Ẹ kú déédéé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Mo kàn fẹ́ sọ nǹkan kan tó ṣẹlẹ̀ láàárín àwọn ọ̀rẹ́ méjì kan ni tí èèyàn kan pè mí. Mo mọ̀ wọ́n, so but mi ò ní dárúkọ. Àwọn tí ń ṣeré bọ̀, it's like they are family, be cousin, far cousins, but àwọn méjèèjì ilé polygamous family ni wọ́n bí àwọn méjèèjì sí nígbà yẹn lọ́hùn. So àwọn méjèèjì wá make vow within each other pé àwọn ò ní fẹ́yàwó ju ẹyọ kan lọ ní ayé àwọn, because àwọn ti rí gbogbo nǹkan tí ojú àwọn èèyàn máa ń rí àwọn tó fẹ́yàwó méjì, because coming from a polygamous family, a kàn lè máa tanra wa jẹ ni tí a bá rò pé attention tí bàbá wa máa fún gbogbo wa is going to be the same thing. Àwọn ìyá ló máa ń sábà tọ́jú àwọn ọmọ wọn jù ní Nàìjíríà. Àwọn ọkùnrin míì, they are good providers fún àwọn ọmọ wọn. Àwọn míì kẹ̀, they are not. Ọlọ́run máa mú gbogbo wa. But wọ́n jọ make vow pé àwọn wọn ò ní fẹ́ ju ìyàwó kọ̀ọ̀kan lọ. So growing up, ìkan wà ní Nàìjíríà, fortunately ìkan move sí abroad. So èyí tó wà Nàìjíríà yẹn, bóyá fortunately ní ká pé or unfortunately, ó ṣàfẹ́ ju ìyàwó kan lọ. Èyí tó wà ní abroad, ìyàwó kan ló fẹ́, wọ́n jọ ń bá gbèsè ayé wọn lọ, wọ́n sì máa ń communicate. But èyí tó wà ní abroad, ó máa ń pè èyí tó wà nílé pé nǹkan táwọn sọ pé àwọn máa ṣe kọ́ ló ṣe, but àwọn ìyàwó tó ń fẹ́ yóò ti pọ̀ jù. He doesn't have the capability láti tọ́jú gbogbo àwọn obìnrin àtàwọn ọmọ equally, pé kó jáwọ́ nínú ẹ̀, torí bí gbogbo ilé ayé ṣe rí sí, especially àwa tá a wá láti Nàìjíríà, gbogbo nǹkan ló wọ́n. But that one doesn't listen. He carried on with his reckless, reckless life. Ó ṣàn fẹ́ ìyàwó, ó ń bímọ káàkiri, and unfortunately there's nothing with him anymore. Kò lówó bíi ti tẹ́lẹ̀ mọ́. So ó wá ń pe èyí tó wà ní Amẹ́ríkà pé kó ràn òun lọ́wọ́ financially. Ìyẹn wá ní òun ò lè ràn án lọ́wọ́ pé because òun ti ń warn ẹ̀ láti ọjọ́ ẹ̀ pé àwọn tó ń fẹ́ yẹn, wọ́n ti pọ̀ jù, kò lè tọ́jú wọn, kò dẹ̀ ní owó yẹn. Ilé kan tó ní ní gbogbo àwọn obìnrin yìí ń gbé, ó tún lálè níta. Níṣẹ́ ó wá ń bínú sí tó wà lamẹ́ríkà pé kò fẹ́ ràn òun lọ́wọ́. So onítọ̀hún wá sọ fún mi pé kí ni èmi feel nípa ẹ̀. Mo wá ní first of all, nǹkan tí mo feel nípa ẹ̀ ni pé èmi fúnra mi ò ní ràn án lọ́wọ́. Mo lè fún àwọn ìyàwó ẹ̀ ní nǹkan o, pé kó fi tọ́jú ara wọn o, pé kó fi lè jẹun o, but mi ní kówó mi fún un, because báwo ni mo ṣe mọ̀ pé tí n bá kówó yẹn fún, nǹkan míì kan ló máa fowó yìí ṣe? Nǹkan tí mo sọ fún onítọ̀hún ni, I'm not going to give him my money. I'm not going to, because ìgbà tí mò ń sọ fún pé àwọn obìnrin tó fẹ́ yìí ti pọ̀ jù, did he even listen to me? No, he did not listen to me. Bí ẹni pé olúwẹ̀ ń yọ lẹ́nu ni. Nísìnyí ó wá já sí lójú, ó wá fẹ́ kí n máa help, ó wá ń rojọ́, ó ń rojọ́ ọ̀rẹ́ yẹn kiri bíi cousin ẹ̀ pé kò fẹ́ ràn òun lọ́wọ́. No, kò lè ràn ẹ́ lọ́wọ́ because that one ó smart. Because a lot of mistake tá a máa ń ṣe ni pé a mọ nǹkan tó lè ṣẹlẹ̀ sí wa, and ìgbà míì àlejò lówó, bó bá ṣe ná ni èèyàn á náwó pẹ̀lú orí pípé. And obìnrin ẹsẹ̀ gírí ilé àjọfẹ́ ní ọ̀pọ̀lọpọ̀ obìnrin o. And a lot of obìnrin tó máa ń fẹ́ olówó is just for security, not really pé wọ́n really love onítọ̀hún. Ṣàṣà ni àwọn tó love yàn. So and eléyìí ó kọ́ àwọn ọkùnrin tí wọ́n sì ń ṣèranù in their 60s, tẹ́ máa máa náwó síta, tẹ́ ní náwó sílé, tẹ́ máa máa gbé àlè káàkiri. Ilé làpò tí ń jókòó dé dìgbà míì, because ó ṣe síbẹ̀ ò ní jẹ níbẹ̀ ni o. Ìgbà míì ẹ máa ní obìnrin dájú fún yín. Yẹ obìnrin máa dájú fún yín ìgbà tí ẹ bá wọn tọ́jú àwọn ọmọ tó yẹ pé ẹ kàn ń ṣèranù. Ẹlòmíì á fẹ́ ìyàwó mẹ́rin sí látúnlálè bíi mẹ́fà níta. And ẹ ti gbàgbé pé abẹ́ obìnrin is just an organ, is a reproductive organ. Ó yẹ kíyàn ṣe everything tó bá ń fẹ́ ṣe ni pẹ̀lú orí pípé, kíyàn pọn omi sílẹ̀ de òǹgbẹ, because anything lè happen, business lè fold. Àti rí àwọn olówó tó di tálíkà ló máa ṣe tiwa bẹ́ẹ̀. But èèyàn láti ṣe nǹkan nísìn pẹ̀lú orí pípé ni. Then a lot of people, wọ́n ní èèyàn láti warn wọn, but they don't listen.
To one in. Wọ́n rò pé bó ṣe máa máa rí nìyẹn títí láéláé. Náà kò lè rí bẹ́ẹ̀ because we aging, we going to age one day. Reproductive organ ọkùnrin pàápàá kò ní gbérí mọ́, tóbìnrin pàápàá gbẹ fúrúfúrú. So nítorí pé a dẹ̀ fẹ́ bá obìnrin sùn nísìn, ká dẹ̀ sọ gbèsè ayé wa nù, àbá fẹ́ bọ́kùnrin sùn, kò yẹ kó rí bẹ́ẹ̀ yẹn. So nǹkan tí mo sọ fún onítàn yẹn, mo ní I'm not going to help him, but mo lè fún àwọn ìyàwó ẹ̀ lówó tó lè fi jẹun, but òun o, mi ní sọ, mi ní fún ní nǹkan kan, because nǹkan tójú ẹ̀ ń wá olójú ẹ̀ rí yẹn ni. Ó wá rẹ́rìn, ó ní ṣe nǹkan tí máa ṣe. Mo ní nǹkan tí máa ṣe nìyẹn, because sometimes you want people, wọ́n máa kọ etí kunkun sí ẹ, tó bá já sí wọn lójú, wọn á máa bọ̀ pẹ̀lú ojú àánú. No, because bó bá ṣe fẹ́ mọ bọ́kùnrin ṣe máa ṣe ni pé kówó díẹ̀ wà lọ́wọ́ wọn, ìwà burúkú ló máa máa wù. Tí wọ́n bá lówó, wọ́n á wùwà ara wọn, bọ́ tó bá ti lówó báyìí, wo oníwà ló máa máa wù, orí wọn máa wú ju ara wọn lọ. Sí nǹkan tí mo sọ fún onítàn yẹn, káfí lè kọ́gbọ́n. Ọkùnrin tó lọ́mọ, tó níyàwó, take good care of your wife, take good care of your kids, so they will be there for you, because every day là ń age sí. Ìgbà míì tí n bá jókòó sórí chair mi pé mò ń wo TV, TV ló máa máa wò mí. Gbà míì máa ti sùn lọ. Ìgbà míì ọkọ mi ló máa jí mi. Òun tiẹ̀ wà fond of máa kó máa ṣe siesta, but èmi ò like siesta, but mo like ẹ̀, mo like ẹ̀ sìn, mo ti ń ṣe siesta because olú ò da ẹ̀ kéré sí i, yàn ń dàgbà sí i lójoojúmọ́ ni. Ojú mi sì tí mi bá gbé gòs, mi lè kàwé. Mo ní tí mo fi ń wo TV, mo ní tí mo fi ń kàwé. So everything in our body will go down slowly, slowly, slowly. Torí pé a dẹ̀ fẹ́ jẹ ẹran sìn, àgbọ́dọ̀ pé màálù ń brother. Ẹ yẹ ká tọ́jú ilé. Ilé làpò tí ń jókòó dédì. Then when you scatter your money, you squander your money out there, àìmọye owó òbó ti jẹ wọ́n ni. Bí ọ̀rọ̀ ọkọ mi, òbó ti jẹ́, kò sí òbò ọ̀fẹ́ láyé yìí, ó máa san nǹkan kan ni. Bó tiẹ̀ ju pé nǹkan kéékèèké, bí apá èèyàn bá ṣe mọ ló ṣe ń ṣe. Àwọn míì, oúnjẹ ló máa máa rà fún, ó ti tẹ́ wọn lọ́rùn, ebi ń pa wọn. Ẹlòmíì, mọ́tò ló fẹ́. Ẹlòmíì, ilé lọ ọkùnrin kan fún. Ẹlòmíì, ọkùnrin ẹ̀ kò rán àwọn ọmọ ẹ̀ lọ sí school nínú ilé, àwọn ọmọ àlè ló máa máa rán lọ sí school. Ẹ jẹ́ ká ṣe gbogbo nǹkan pẹ̀lú orí pípé, because àwọn ọmọdé wọ́n ń wò wá. Sometimes you think pé àwọn ìyá wọn ló ń kọ́ wọn. No, àwọn ọmọdé ń wò wá. Àwọn ìyá wọn náà wọ́n ń calculate bí tó ti máa mú ìyà lára yàn, because tí obìnrin bá sọ fún ẹ pé ó máa rí, definitely gbà mí yàn máa rí o tó bá tọ́jú ẹ̀. Ọlọ́run máa mú wa àní ṣe ṣìnà sí bàṣáwù bó ṣe ń sọ. I don't know if I'm correct, but ẹ ká tọ́jú ilé wa. Ilé nìyàn máa ń wò kó tó sọmọ lórúkọ. Ẹ yẹ ká tọ́jú ilé wa. A lè máa tọ́jú ìta ká bà inú ilé jẹ́. Ẹ ká tọ́jú ilé wa, and especially for men in their 60s. Ẹ jẹ́ ká ṣe nǹkan pẹ̀lú orí pípé. Ẹ jẹ́ ká ṣe nǹkan tó yẹ pé tọ́lọ́run bá wò wá, wò pé, "Ah, this person is doing goodness in somebody's life," in your own life too. A lot of men see they are lonely. Not alone nígbà míì, èèyàn gbà míì a lè wà alone, but loneliness kò dá láyé yìí. Ó máa ń jẹ́ kí èèyàn máa ṣe kàntankàntan nígbà míì. Ọlọ́run ò ní mú gbogbo wa àníbọ̀ ọjọ́ lọ́jọ́ lọ. But for that man, I won't help him. I will help his wives. Tó bá ní àtàwọn ọmọ wọn, màá ṣoore fún wọn. Ọlọ́run má mú gbogbo wa àníbọ̀ ọjọ́ lọ́jọ́ lọ. Peace out. Ire o.